Àjọ tó ń gbógun ti ìwà ọ̀daràn ní Nàìjíríà EFCC ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti náwó gan gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Martins Vincent Otse tí ọ̀pọ̀ mọ̀ sí VDM (VeryDarkMan). Agbẹnusọ EFCC Délé Oyèwálé fìdí rẹ̀ múlẹ̀ fún BBC. Délé Oyèwálé sọ fún BBC lọ́jọ́ Ajé pé àwọn kan ló kọ̀wé ẹ̀sùn tako VDM ránṣẹ́ sí àwọn làwọn fi náwó gan an. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Oyèwálé pé bóyá fífi VDM sí àhámọ́ lọ́wọ́ ilé-ìfowópamọ́ GTBank nínú. Délé Oyèwálé ní kì í ṣe èèyàn kan ló kọ̀wé ẹ̀sùn lórí VDM ránṣẹ́ sáwọn àti pé àwọn lẹ́tọ̀ọ́ láti dáàbò bo àwọn èèyàn àwọn, pé àwọn tí ó kọ ẹ̀sùn náà wọ́n pọ̀ gidi gan, ẹ̀sùn ìwé náà ó sì ń bẹ níwájú àwọn. Délé Oyèwálé tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi kún un pé àwọn máa fi sílẹ̀ nígbà tó bá ti rí gbogbo ohun tí wọ́n nílò láti fi gba béèlì rẹ̀ àti pé àwọn máa gbé e lọ sí ilé-ẹjọ́ láìpẹ́. Ẹni tó máa ń tẹ̀lé òfin ni wá, Nàìjíríà ní òfin tó de ohunkóhun, Délé Oyèwálé ló sọ bẹ́ẹ̀. Bákan náà ó fìdí rẹ̀ múlẹ̀ pé ìlú Àbújá ni àwọn ti náwó gan. GTBank fi fídíò kan síta pé VDM kúrò nínú ọgbà àwọn kó tóó di àwátì, ṣùgbọ́n gbogbo ọmọ Nàìjíríà pátá ló mọ̀ wípé irọ́ funfun lélẹ́yìí. Ní ọjọ́ Etí, ọjọ́ 2 oṣù karùn-ún ní ìròyìn gba orí ẹ̀rọ ayélujára wọn pé àwọn kan náwó gan VDM nígbà tó lọ sí ilé-ìfowópamọ́ GTBank. Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n fi ẹ̀sùn kan GTBank lórí ẹ̀rọ ayélujára wọn, àmọ́ GTBank lọ́jọ́ Àìkú fi fídíò kan síta pé VDM kúrò nínú ọgbà àwọn kó tóó di àwátì. Lára àwọn fídíò tó gba orí ẹ̀rọ ayélujára wọn ṣàfihàn báwọn olólùfẹ́ àti alátìlẹyìn VDM ṣe ya lọ sí ọ́fíìsì EFCC lópin ọ̀sẹ̀ pé àwọn fẹ́ẹ́ fún un lóúnjẹ, àmọ́ táwọn ẹ̀ṣọ́ aláàbò EFCC kò jẹ́ kí wọ́n wọlé pé àwọn máa fún VDM láwọn oúnjẹ náà fúnra wọn. Bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀dọ́ mìíràn tún ní àwọn máa ṣe ìwọ́de ìfẹ̀hónú hàn nílùú Àbújá lórí ọ̀rọ̀ VDM. Ọ̀pọ̀ àwọn ènìyàn lórí ẹ̀rọ ayélujára wọn ni wọ́n ti ń pè fún ìtúsílẹ̀ VDM kúrò ní àhámọ́ EFCC. Olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party Peter Obi àti gbajúmọ̀ olórin tàkasúfèé David Adeleke tí ọ̀pọ̀ mọ̀ sí Davido náà ti dá sí ọ̀rọ̀ náà. Davido pè fún ìtúsílẹ̀, àmọ́ fún Peter Obi ní tirẹ̀ bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe náwó gan VDM bíi ẹni pé wọ́n jí i gbé ni. Kódà àwọn èèyàn jáde rẹpẹtẹ lóríṣìíríṣìí láwọn celebrity, àwọn activists wọ́n jáde lórí ọ̀rọ̀ VDM. Ibẹ̀ la ti rí Ọmọyẹlé Sowore. Sowore sọ wípé EFCC mọ̀ọ́mọ̀ náwó gan VDM láti pa á lẹ́nu mọ́ ni. Nítorí pé VDM jẹ́ ọ̀kan lára àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà tí ó ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ ìbàjẹ́ àjẹbánu nílẹ̀ Nàìjíríà nínú àwọn òṣèlú. Agbẹjọ́rò VDM Dèjì Adéyanjú ní lóòótọ́ ni pé EFCC ló gbé oníbàárà òun, àmọ́ àwọn kò fara mọ́ bí wọ́n ṣe mú un. Dèjì Adéyanjú tí í ṣe lọ́ọ̀yà fún VDM (VeryDarkMan) Tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn máa ṣe àrídájú rẹ̀ pé wọn ó gba ìtúsílẹ̀ rẹ̀, àmọ́ inú àwọn kò dùn pé EFCC kò sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ gangan. Ta ni VDM gan-an? Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó máa ń pera rẹ̀ ní ẹlẹ́yinjú àánú tó máa ń ṣe ìtọrẹ ní Martins Vincent Otse tí ọ̀pọ̀ mọ̀ sí VDM, VeryDarkMan. Ó gbajúmọ̀ fún títakò àwọn òṣìṣẹ́ ìjọba, ìwà àjẹbánu àtàwọn tó máa ń lòdì sí ìwà òfin ní ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti lu jìbìtì rẹpẹtẹ káàkiri gbogbo àgbáláyé. Ó máa ń takò wọ́n láti fẹ́ ìdí wọn síta. Ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti nawọ́ gan VDM fáwọn nǹkan tó pọ̀ lóríṣìíríṣìí káàkiri tí ó ti ṣe. Ó ti sùn Kirikiri, ibo ló tún kù tí ò tíì sùn? A dánu dúró báyìí ná o, a tún máa tẹ̀síwájú tí wọ́n bá fi VDM sílẹ̀. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ kú ìkàlẹ̀.